Bí ọ̀kìn ò sí nígbó, QH Radio ní bàbá wọn. Irú kan ò sí láwùjọ òkúta. QH Radio ta lẹ́nu. QH Radio nílùú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ètò àṣà lóríṣiríṣi, àwa ní bàbá. Eré ìdárayá, àwa ní bàbá. Ètò ọ̀rọ̀ òṣèlú kan, àwa ní bàbá. Ìròyìn àsìkò sẹ́, àwa ní bàbá. Kápolówó ọjà kó tà wàrà, àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu. QH Radio, òkè òkè ní tí.
Bó ṣe jẹ́ òun nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà làwọn tá a tún ti ń kàn sí pé ẹ mọ̀mọ́ tó kú dédé àsìkò yìí kẹ̀dẹ̀kẹ́ o. Gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí a ti ń bá yín sọ láti iye ọjọ́ yìí wá wípé bó bá ṣe wá, òun náà ni a ṣe máa mú wá fún yín. Bí ó bá ṣe wá, ó yà láṣẹ máa mú wá fún yín. Ayé gbẹ̀gbẹ̀, àwọn èèyàn sọ pé ẹsìn kí yẹn náà ni
Kébíkébí.
Wọ́n lẹ́sìn kí ni. Tẹ́ bá tiẹ̀ ní kéwù náà, àwọn èèyàn bá dùn ọ̀hún. Ẹnjọ́ ẹ bá kéwù báyìí, ẹ mọ bó ṣe máa rí ni nígbà tá a fà sọ̀rọ̀ tó jókòó ni. Tẹ́ ẹ bá fi lè kéwì fáwọn èèyàn lẹ́yìn pé àfikádùfẹ̀ yà kúkú gbé igbá kó yà kó tó.
Gbé báyìí kéwì báyìí yọ tàkà sí mi, yóò tàkà sí mi.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, bẹ́ẹ̀ bá ṣe ń ta wọ́n sí wa làwọn náà mọ̀ ta wọ́n sí yín padà.
Kẹ̀kẹ́ ká fi ọ̀tá sí mi.
Ẹ fẹ́ kádùfẹ̀ akéwì ta wọ́n sí yín, kó ní kálukú ṣe bísínẹ́sì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Kúra kó wà lórí fídíò.
Ìkan ò dí ìkan lọ́wọ́.
Kò tí ẹ̀ lé dí kan lọ́wọ́.
Mo láìkọ̀ ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Ẹ ní oore ọ̀fẹ́ là ń jẹ.
Abẹ méjì ni.
Méjì ni.
Àlùbáríkà.
Àtúrò ọ̀fẹ́. Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yẹn kí ju ẹ sísọ yẹn lọ. Tó ẹ̀yìn yẹn wa, ọ̀rọ̀ Prime Boy tá a sọ fún yín pé a máa gbé yẹ̀wò àti gbédè wò, òun náà ládé máa sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí báyìí, torí pé àwọn nǹkan kan ti go wrong tó dẹ̀ jẹ́ pé kò ṣe àwa nìkan la máa fojú wò ó. Ṣáájú gbogbo, kó tó di pé a tẹ̀síwájú, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support baba Mohbad lórí donation tí a ṣe lọ, lórí ìrànlọ́wọ́ tí wọ́n béèrè lọ́wọ́ wa, tí ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ bá ti mọ ọjọ́ tí baba Mohbad àti brother àwọn Mr Muiwa bá wa sọ̀rọ̀, wọ́n láwọn need the support wa níléeṣẹ́ QH Radio. Èmi dẹ̀ gbàgbọ́ pé àwọn tó jẹ́ fans wa ní QH Radio, àwọn èèyàn tó jẹ́ pé èèyàn dáadáa làwọn tá a kó jọ síbí, àwọn tó ń tẹ̀lé wa tó jẹ́ àwọn fans QH Radio, àwọn táwa ní kò ṣe àwọn tó jẹ́ pé kankan máa ṣe pé àbí kan máa ṣe nǹkan tí ò tọ́ lórí social media.
Bẹ́ẹ̀ ni.
Aláwọ̀ ìyá, àwọn bàbá, àwọn abiyamọ tòótọ́. In fact, àwọn QH Radio family, wọ́n ti ń try gan fún donation yẹn. Àwọn afẹ́kẹ́ túbọ̀ try sí gan jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tó jẹ́ pé tí bá wa dá sí kẹ́ ẹ̀ surprise wa. Ṣé mo sọ bọ́lá ń bá ṣe bùkún yín tó ní kẹ́ ẹ ṣe bá wa dá sí i? Ẹ jẹ́ kán mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio fans, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ yàtọ̀ sí àwọn anybody tí ó kàn wà lórí social media àbí ọmọ kan máa pariwo lásán. Atákiri ìyọ́dún òun ní kẹ́ ẹ jẹ́ ká fi ṣe. À ń retí yín o, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ sì fẹ́ tó donate fún baba Mohbad through QH Radio, because àwọn náà wá bá wa, wọ́n dẹ̀ ní pé support táwọn fẹ́ òun ni pé ká fi owó ká fi support àwọn, káwọn fi kún nǹkan táwọn ń ṣe lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà, torí wọ́n sọ pé ọ̀nà táwọn fẹ́ náwó sí, ọ̀nà yẹn sì jìn gan. So inú tiwa náà dẹ̀ dùn láti support wọn. Tó bá jẹ́ pé ẹ ní interest láti support wọn, ẹ lè pè mí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀. Ẹ ti ráwọn phone number wa tó ń lọ lójú screen yín. Fẹ́yìn tẹ́ bá ń wò lórí YouTube o, ẹ ti ráwọn phone numbers wa tó ń lọ lórí screen yín. Ẹ mú kanu méjèèjì kẹ́ fi bá mi sọ̀rọ̀. Ìyẹn tẹ́ bá ní interest láti dá sí. But ẹni tí ò bá ní interest, ẹlòmíì lè lówó kó jẹ́ pé kò ní interest láti dá sí, kò ní ẹ̀ ṣe by force. But ẹni tó bá ní lọ́kàn láti dá sí, ẹ bá mi sọ̀rọ̀ lórí aago. But àwọn QH Radio family, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń try. Àwọn afẹ́ kó jẹ́ pé yìí tẹ́ ti dá sí náà, kẹ́ tètè bá wa dá sí. Ayé gbẹ̀gbẹ̀.
Olótù.
Bóyá kí àdùfẹ́ wa fi ewì wọlé kó tó di pé a tẹ̀ wájú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àsọ̀rọ̀ ìbò wa ní first thing first.
Bẹ́ẹ̀ náà tó ṣe ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ti ń mọ́jú sí Àdùfẹ́ Akéwì. Ṣé é ṣe pé ẹ retaliate gbogbo àwọn ojú tí Àdùfẹ́ Akéwì ẹ̀gbọ́n gbà kan èmi làdùfẹ́ o, ìyẹn la máa ń gbọ́ngbà kété pé ìka wọn ìka.
Mo ti fi ṣàgbà fún.
Ẹ̀yin náà tó ti wá mọ́jú sí ẹ̀ wá ṣàgbàmọ́, ẹ tó ti ń ta wọ́n padà. Ọyọ́ Àdùfẹ́ Akéwì káyé gbọ̀ngbọ̀n gbé wa tán. Ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé Àdùfẹ́ Akéwì wọlé, ẹ má gbàgbé pé a máa sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe birthday, bóyá ẹ fẹ́ ṣe birthday fún ọmọ yín, ẹ fẹ́ ṣe fún ọkọ yín tàbí ìyàwó yín tàbí bàbá yín tàbí màmá yín, gbogbo tó bá ti jẹ mọ́ ewì tó jẹ́ ti ọjọ́ ìbí, àwọn birthday shout out tó jẹ mọ́ ti ọjọ́ ìbí, ọkọ yín ló fẹ́ ṣe birthday ni, ìyàwó yín ló fẹ́ ṣe birthday ni, ọmọ yín ni, bàbá yín ni, màmá yín ni, tẹ́ fẹ́ kí Àdùfẹ́ Akéwì bá yín fi ewì kì wọ́n fún ti ọjọ́ ìbí tí wọ́n ń ṣe, àbẹ́yìn tó jẹ́ pé bí yín ti papòdà gan, tẹ́ fẹ́ ṣe remembrance wọn, kàn fi ewì kàn fi kí oríkì wọn, kí inú yín dùn. Bó ṣe jẹ́ nìyẹn. Àdùfẹ́ Akéwì wà lẹ̀ fún yín ní sẹpẹ́ o láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún yín anytime, any day. Ó yá.
Wọ́n ní kó sẹ́ni mo rí oníṣẹ́yà o. Ẹ̀ẹ́sẹ̀ àdúpẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ àwa. Ẹ̀yin mọ̀lẹ́bí QH Radio pátápátá o. Gbogbo yín là kí àdúpẹ́ àdúpẹ́ pẹ̀ òkun. Pàápàá jùlọ ẹ̀yin tí wọ́n nílùú Egypt. Ẹ̀ẹ́sẹ̀ àdúpẹ́ o. Ẹ kú àlejò wa. Ọpẹ́ àmọ̀rírì ohun tẹ́ ẹ ṣe fún wa.
Àmọ̀rírì.
Èyí ló wá jẹ́ káwọn náà mọ̀ pé wá. Ẹni tá a ṣe lórí ẹgbẹ́ ìfà tí ó dúpẹ́. Mo ìbírú ẹni bẹ́ẹ̀ ẹgbẹ́ gidi inú ẹgbẹ́ èjé ni. Káwọn máa wà dà bí ọlọ́sà tó kó ní lẹ́rù lọ la fi ń dúpẹ́ o. Àwọn ọdún tẹ́ ẹ fún wa o. Ó lè kéré lójú yín, àmọ́ ó tóbi lójú títa wa. Àwọn ọmọ rírì oore yóò. Gbogbo ẹ̀yin QH family ní Egypt. Ẹ ṣé àdúpẹ́ o, àrọ́wọ́ yín o. Ẹ̀yin ilẹ̀ wá gbẹ́gbẹ́ orókè lọ́wọ́lọ́wọ́ o. Ẹ ṣé àdúpẹ́ o. Àmọ́ rírì òrè ẹ̀yin. Iná òun wá ní tọ́lọ́wọ́ yín lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo ibi tẹ́ ẹ ti mú o. Tẹ́ ẹ fi fọ́lọ̀ QH Radio pátápátá. Àgbà náà ò níwọ̀n bẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Gbogbo ẹ̀yin tó wá tún kù. Tẹ́ ẹ sì fẹ́ gbàlejò QH Radio. À ń bọ̀ ní sẹpẹ́sẹpẹ́ o.
Sẹpẹ́sẹpẹ́ ni o.
Ẹlẹ́dùn á wá pèsè fún gbogbo yín.
Àwọn ará Yúróòpù Wọ́n ti ń bínú báyìí o.
Ẹ ò ní tọ́wọ́ náà. Ẹ̀yin ará Europe, ẹ ò ní tọ́wọ́ náà, ẹ ò ní ìtọ̀rọ̀ jẹ.
Àmín.
Gbogbo QH family pátápátá ní tìlẹ̀ tòkó. Lẹ́yìn odi lókè òkun pátápátá.
Bẹ́ẹ̀ni.
Àwa ò lọ́lọ́dí ẹnìkan kan. Gbogbo yín lẹ́ ò máa ṣe rere.
Àmín, àmín, àmín.
Ẹ ò máa ṣe ọlámọ́lá.
Àmín.
Àwọn ọmọ yẹn ó máa ṣoríire lọ́kọ̀ọ̀kan. A ò wọ́n ní ìdìde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni. Gbogbo eré tó ẹ wọ́n ṣe lórí ìmú báyìí. A ò wọ́n ní fipá burú padà lágbára Ẹlẹ́dùmarè ọba. Ìdáwọ́ aburú fẹ́ni kọ̀ọ̀kan nínú gbogbo wa lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín, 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 àmín.
Àdúpẹ́ àdúpẹ́ pẹ́ o.
Adúpẹ́ pé òkun, adúpẹ́ pé òkun.
Báwo ní ta ló ń kí yín? Ta ló ní ká máa kí yín? Gbogbo QHQ pátápátá o. Àwọn pẹ́ wọ́n o.
Bẹ́ẹ̀ni.
Egypt, àwọn pẹ́ wọ́n fún yín.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe bẹ́bẹ́.
Ẹ ṣáà dúpẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe là ń rí. Gbogbo bẹ́bẹ́ tẹ́ ẹ kúkú ṣe là kúkú rí o. Ẹ ṣáà dúpẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ta ní pẹ̀sà sí ilé tí o.
Ilé Àdùfẹ́ o. Ọ̀tọ̀.
Àdùfẹ́ lóyìn lòun tí wọ́n wí. Àdùfẹ́ lóyìn lòun. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ. Kí international ṣàtàlẹ́ mi kúkú tẹ́.
Ìwé ṣe Ayé gbòǹgbò. Ẹnìkan fi ẹjọ́ yín sùn.
Ok.
Wọ́n ní nǹkan kan lọ lórí social media báyìí.
Ìgbà tí kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ètò nìyẹn.
Wọ́n ní nǹkan kan lọ lórí social media báyìí. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn jẹ́ mọ́ nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ tó yẹ kó ní kálukú ronú sí.
Ok.
Wọ́n ní tẹ́ bá dé Nàìjíríà báyìí, wọ́n ní kíni rọ́bà ìdáàbòbò táwọn èèyàn máa ń lò, kíni kọ́ńdọ̀mù tán tá káàkiri.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ló ti wà ní ₦750. Wọ́n láwọn èèyàn pariwo, tó bá ṣe pé petrol lówó ẹ̀ lọ sókè, wọ́n ní gbogbo ìlú yóò pariwo.
Aláàjì kọ́ lẹ́jọ́ tẹ̀mí tẹ́fi sùn láàrin gbogbo.
Wọ́n náà kẹ́ ẹ ti sọ fún àwọn èèyàn pé kí ló tí wọ́n complain. Mo ní mo lẹ́yìn ò ní guest house ẹ̀ lóòtẹ́ẹ̀lì tẹ́ fi rent. Wọ́n náà mọ̀ pé voice yìí loud. Wọ́n ní kí rọ́bà ìdáàbòbò ó di 750. Àdègbò ariwo nílùú kan máa ké yànmùyànmù. Wọ́n ní ká pé petrol, ká pé petrol.
Ó lè jíjẹ ti di ₦150, wọ́n ń pariwo.
Ó sì yẹn wọ́n lè po táì ní ìsinmi mọ́tò tó wẹ̀ bá lọ.
Níṣòro ti Ghana mi gan, ẹ̀yìn kan ti di ₦300 wọn.
Ẹ̀rọ tó fọ́ ni wọ́n láwọn èèyàn ní sọ̀rọ̀, tó bá jẹ́ pé polo lọ sókè, gbogbo àgbáyé tó wọ́n lè láwọn ọ̀lọ́bí sẹ́mọ́.
Ṣùgbọ́n àdá gbogbo wọn pariwo.
Wọ́n dà àgbọ̀ pé ó kọ́nà ń dáríjì àwọn èèyàn rẹ̀. Tó ọ̀rọ̀ Prime Boy ni àgbé wa tá a dẹ̀ fẹ́ kí àwọn èèyàn kan bá wa dá sí i. Wọ́n ní nígbà tí Prime Boy jáde tán, wọ́n láwọn ọ̀rọ̀ tí Prime Boy sọ, wọ́n ló ti yàtọ̀. Wọ́n ní Prime Boy ò tiẹ̀ ṣe bí ẹni tó jẹ́ pé òun náà ni wọ́n tì mọ́lé tí gbogbo àgbáyé dẹ̀ ń gbèjà ẹ̀. Prime Boy jẹ́ ọ̀rẹ́ Mohbad tímọ́tímọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ rí pé wọ́n súnmọ́ra wọn. Lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá wá gbé Prime Boy tí wọ́n tì mọ́lé, gbogbo àgbáyé ló káàánú Prime Boy. Ó pẹ́ ń bẹ̀ díẹ̀, ó lò bí oṣù 3. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà lórí íńtánẹ́ẹ̀tì wọ́n pariwo, ariwo yẹn lọ sọ́dọ̀ ìjọba, ṣùgbọ́n ìjọba ò fi ilẹ̀. Ìgbà tó yáwó síjú àánú wò, wọ́n ló máa gba iye owó kan. Àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n dáwó yẹn, wọ́n dẹ̀ fi gbà sílẹ̀. Wọ́n nígbà tí Prime Boy wá fẹ́ kúrò ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, wọ́n sọ fún Prime Boy pé lílọ ló ń lọ yìí o, alákọ̀ọ́kọ́, try kó má máa rìn káàkiri ìlú fẹ́lẹ́fẹ́lẹ́ o, torí pé bí inú àwọn kan ṣe dùn pé wọ́n fi ẹ́ sílẹ̀, bẹ́ẹ̀ nínú àwọn kan ò dùn. Kò ń ṣe pé tí ó kúrò ní ọgbà ẹ̀wọ̀n lọ́dọ̀ àwọn ọlọ́pàá tán tó wà ní òun lọ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ káàkiri orí social media o, ó léwu o. Wọ́n ní ọ̀wù bí wọ́n bá ti ẹ̀rọ gbogbo ẹ̀, òun gbọ́dọ̀ ro ti bí wọ́n ṣe na mọ́mí òun ní ìgbà tó wà látìmọ́lé. Prime Boy jáde kúrò látìmọ́lé tán. Ṣé ẹ mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà gbọ́kànlé pé Prime Boy máa bá wa tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ tí a ti lérò pé Prime Boy máa bá wa tan ìmọ́lẹ̀ sí? Ọ̀rọ̀ náà dàbí ìgbà tí pé a kàn gbé Ìyábọ̀ dání ni o. Bí Prime Boy ṣe jáde, ọ̀rọ̀ míì ní Prime Boy sọ. Wọ́n ní Prime Boy sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ṣàlàyé pé torí pé kóun tó lọ sí inú àtìmọ́lé àwọn ọlọ́pàá, wọ́n ló ní Mohbad, wọ́n ló ní Mohbad mọ́ṣúárì ló wà. Wọ́n ní nígbà tó ń tún dé náà, òun tó rí pé mọ́ṣúárì náà ni Mohbad tó wà. Ó ní nítorí ìdí eléyìí, òun náà ti join àwọn team tó ń pariwo pé kán gbé òkú Mohbad sílẹ̀, kán má wulẹ̀ dúró de justice. Wọ́n ní Prime Boy sọ pé tán bá tiẹ̀ fẹ́ dúró de justice, kán tiẹ̀ kọ́kọ́ lọ sin Mohbad tán. Ariwo tí Prime Boy náà ń pa nìyẹn pé inú òun ò dùn bó ṣe wà ní ẹ̀lẹ́ lásán yẹn, pé àfi ká lọ sin Mohbad o. Gbogbo ẹni tó dẹ̀ ti gbọ́kànlé pé Prime Boy ló máa dàbí ẹni tó máa bá wa mú àwọn evidence kọ̀ọ̀kan wá sílé ẹjọ́ coroner, wọ́n lórin tí Prime Boy kọ́ ti yàtọ̀. Kódà wọ́n sọ débi wípé tẹ́ bá ní bó nǹkan kan ṣe ń ṣe lórí social media sìn, yóò yà yín lẹ́nu, yóò yà yín lẹ́nu. Now, ibi tó wà parí sínsìn òun ni wípé gbogbo tí Prime Boy sọ yìí pé kán gbókùn Mohbad nìkan lọ sí, tó bá fẹ́ bèrè justice, nígbà bá sin tán, àwọn tí ò dẹ̀ sin òkú tí wọ́n yé wọn, àwọn òkú tán bá lọ sí tán táwọn padà lọ nídàá àwọn nǹkan míì, kí làwọn fẹ́ ṣe? Wọ́n ní Prime Boy sọ débi ọ̀rọ̀ DNA gẹ̀ pé DNA kí wọ́n wá kiri, pé so kán gbàgbé gbogbo àwọn nǹkan yẹn. Ìbéèrè tó wá jáde ó pín sọ́nà méjì. Àwọn kan ní ìwà tí Prime Boy wù yìí, wọ́n ní kí la lè fi wé pẹ̀lú àwọn èèyàn tí wọ́n gbà sílẹ̀, torí pé àwọn group of people kan ni wọ́n kóra jọ tí wọ́n kówó jọ. Lóòótọ́ wọn àmúwò yẹn wà pọ̀ ara wọn, Àwọn fans ló donate owó yẹn, wọ́n dẹ̀ gbà sílẹ̀. Wọ́n wá níjọ́ o, ìwọ la gbọ́kànlé o, wọ́n dojú tiwa o. Tó bá di àsìkò ilé ẹjọ́, ìwọ ni ó máa bá a sọ àwọn tójú ẹ rí. Wọ́n ní Prime Boy ti ń jayé káàkiri social media báyìí. Wọ́n ní gbólóhùn kan tó wá sọ nígbà tí wọ́n fẹ̀sùn kàn pé Prime Boy ń tá àjọsọ kọ́ ló ń ṣe yìí. Wọ́n ní Prime Boy sọ pé bàbá Mohbad ti move on, wọ́n ti ń kọrin. Àdúrà tọ́jú ọmọ yẹn, ó ti move on, ó ti ń kọrin. Wùmí ìyàwó olóògbé, òun ẹ̀ ti ń sọ̀rọ̀ TikTok.
Ó ti ń jó lórí TikTok.
Bẹ́ẹ̀ ṣe ń wò ó yìí, mọ́mí òun rice ní ẹ̀ ń tà. Mohbad ọ̀rẹ́ làwọn jọ jẹ́, òun ìṣọmọ ìyá ẹ̀, òun ti move on tó òun. Ìwọ la wá gbọ́kànlé. Àwọn èèyàn nìkan tí Prime Boy ṣe, wọ́n ní ó dùn àwọn pé àwọn ò expect irú ẹ̀ sí. Àwọn èèyàn ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ṣé kìí ṣe pé wọ́n ti ń threaten Prime Boy náà lòun náà ṣe yí òun padà? Ṣe ìpínlẹ̀ àtọ́kọ́ bọ́ta nu sẹ́ẹ̀lì yẹn gbàrà, ó tú àwọn àṣírí kan. Wọ́n ní ṣé kò ṣe pé bóyá nǹkan ti lọ ń threaten ẹ̀ pé yá ìwọ náà lọ́mọ bá wọn sọ nǹkan tí wọ́n ń sọ nípa pé kán gbòkú sílẹ̀. Mo ní àwa lẹ́bí iléeṣẹ́ rédíò wa, a ní QH Radio Family, ẹ já gbé ọ̀rọ̀ lọ sí family house ká lọ sọ. Ṣé threaten la lè pè ní àbí Prime Boy ti ń jẹ ayé tán, ayé gbẹ̀gbẹ̀ bọ́rọ̀ yẹn ṣe rí gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ nìyẹn o.
Ẹ ṣe, olóòtú.
Prime Boy ti táwọ́ sáwọn èèyàn o.
Lẹ́ẹ̀kan sí kí ká máa kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá wípé a kú àsìkò yìí níbikíbi tí ó bá já sí ní apá ọ̀dọ̀ tiwọn. Ọ̀rọ̀ tí a gbé kalẹ̀, olóòtú, ọ̀rọ̀ tí èèyàn gbọ́dọ̀ fi ojú sùnùkùn wò ni, nítorí pé lóòótọ́ àti lódodo, gbogbo bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ pátápátá, bá a ṣe gbọ́ náà ní ṣùgbọ́n.
Mọ́mí wa kan náà tó sọ pé in support of Queen Elizabeth for Sister Adufe weekend. Mọ́mí wa náà, Alhaja Abibat, wọ́n náà tó fún Àdùfẹ́ lówó lunch.
Ẹ ṣe àdúpẹ́ mọ́.
Ẹ̀mọ́ mi wa Alhaja Abibat, wọ́n làwọn náà tó support. Wọ́n ní Queen Elizabeth, wọ́n náà fún Àdùfẹ́ ní owó lunch lẹ́ẹ̀kan. Mọ́mí wa Alhaja Abibat, àwọn náà tó wá láwọn náà tó fún Àdùfẹ́ lówó lọ, wọ́n náà support wọn pé kánà tó fi kówó lunch yẹn.
Ìyá dáadáa mọ́ màlẹ́ o. Ẹsẹ̀ ẹ̀yìn mọ́ mi. Bẹ́ẹ̀ jẹ́ kẹ́mi ó fọmọ yín. Ẹsẹ̀ mo dúpẹ́ o. Àpótẹ́ ẹ tí mo wò ní ṣòfò lágbára Ẹlẹ́dùmarè ọba. Queen Elizabeth, ẹsẹ̀ mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ogun. Màmá mi alájà, ẹsẹ̀ mo dúpẹ́ o. Ògùn àwọn ọmọ yín náà á máa tàn lágbára Ẹlẹ́dùmarè ọba, ògùn àwọn ọmọ yín níkú. Ẹsẹ̀ mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ogun.
Tó ẹ ṣé o, àdúgbò èmi náà bá dùn pẹ̀lú rẹ ayé ṣé ẹ̀ ní ju àdìhẹ́.
Àìgbọ́dọ̀ jó. Ẹ má rojú pọ̀, alájì, ẹ má rẹ́rìn bá mi. Alájì, ẹ má rojú pọ̀ tó bá ti rojú pọ̀, àárín lè gbọ́rọ̀ kalẹ̀.
Ọ̀ya ọ̀ya.
Alájì, ọ̀rọ̀ tẹ́ gbé kalẹ̀, ọ̀rọ̀ tó lé ní o, ọ̀rọ̀ tó lé ní, ọ̀rọ̀ tí ó lè gba ojú sùnùkùn láti fi wò ni, nítorí pé ṣé máìkì wa ń lọ sókè?
Ó lọ, ok.
Nítorí pé
Ok.
Kí n tún tí wọ́n kọ́ fẹ́ sọ, olóòtú, ẹni tó bá ti tì mọ́ lérí, tó ti rí ìyà tìmọ́ lérí, tí ò bá lọ́kàn, èyí tí ò ṣe yóò padà sọ pé bẹ́ẹ̀ lórí o.
Tí ò ṣe.
Èyí tí ò ṣe, tó bá wà látìmọ́lé, tó máa fi yà jẹ, èyí tí ò ṣe yóò padà sọ pé òun ṣe o.
Ó lè parọ́ mọ́ rẹ̀.
Ó lè parọ́ mọ́ rẹ̀ látàrí pé ìyà ti sú. Ṣé gbogbo ọ̀tẹ̀ ẹ̀ka kalẹ̀, olóòtú?
Ok.
Nǹkan kankan mọ́ ni màá kọ́kọ́ sọ tí màá fi sọ pé bó tiẹ̀ jẹ́ pé Prime Boy tó bá tiẹ̀ wá jáde, gbogbo tí a wá tiẹ̀ kà kalẹ̀ o, pé tó bá tiẹ̀ wá padà pé ẹ padà gbé wá sórí ètò.
Tó rà sí máa gbé Prime Boy wá.
Tó wá sọ tiẹ̀, tó wá jàre o. Ó ti fi
Ayé ẹ̀kan ní mọ́kòrò ojú ni kíní ní ọ̀rọ̀ rẹ̀ àti máa jẹ́ kí yóò mọ́kòrò ojú.
Ó ti fi nǹkan kékeré, ó ti fi ba ọ̀rọ̀ ara rẹ̀ jẹ́. Ọ̀rọ̀ wa dàbí òróǹro kékeré tó wà nínú ẹran tó
Òwúrọ̀ kékeré ó sì máa bẹ̀rẹ̀ jẹ́ ni. Àárín wo ló ti fọ̀rọ̀ jẹ́?
Ẹ ṣeun.
Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹni ká má ṣe gbàgbé pé àwọn èèyàn ló dá owó Wọ́n fi gba Prime Boy sílẹ̀.
tí wọ́n fi gbà á lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bàbá ẹ̀ ló gbowó sílẹ̀ o, kì í dẹ̀ ṣe yẹ́ ẹ̀ tó ń ta rice ló gbowó sílẹ̀ o, kì í ṣe àwọn ẹbí ẹ̀ kankan ló gbowó sílẹ̀ o. Ṣùgbọ́n ìfẹ́ tí àwọn èèyàn ní, látara ìfẹ́ tẹ́ ní sí Mohbad ní o, ipe ká fi rí justice, ká fi lóòótọ́ rẹ̀ pé Prime Boy ó máa wà lára àwọn tó máa sọ òótọ́ ọ̀rọ̀ jáde. Ìfẹ́ yẹn ni wọ́n channel sára Prime Boy táwọn èèyàn fi dá owó tí wọ́n fi bail Prime Boy o. Tó wá jẹ́ kí Prime Boy tani, tó wá jẹ́ kó lẹ́sùn tiẹ̀ lọ́tọ̀ ni olóòtú, àwọn eléyìí wẹ̀ sọ̀hún bó ìfẹ́ tán ní sí Mohbad tó wà ní mọ́ṣúárì, tó wà ní fíríjì lọ́wọ́ báyìí, wọ́n channel sára Prime Boy tán fi dá owó tán fi bail ní gbogbo wọn sọ pé Prime Boy tí wàá jẹ̀bi. Nígbà tó jáde tán release ẹ̀, Prime Boy tó bá jáde láti ilé eré tó lè wà bí ọmọ rẹ ní nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe lórí social media, olóòtú, ni pé kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dìde sórí ọ̀rọ̀ tí wọ́n gbọ́n wọ́n sí àwo tán fi bail o.
Ọ̀rọ̀ náà lè sọ yìí o.
Ó yẹ kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò tiẹ̀ mọ̀ rí.
Àwọn yàtọ̀ kì í sẹ́yìn tó kì í ṣe àwọn ìgbìmọ̀ tó lọ gbà á lẹ̀ gan o.
Sáré ìmọ̀ tó ń lọ gbọ́.
Àwọn èèyàn Tí wọ́n dáwó.
wọ́n dáwó.
Ok.
Nǹkan tó yẹ kó kọ́kọ́ ṣe nìyẹn.
Kọ́kọ́ fẹ́mi lórí hàn.
Bọ̀ kàkà bẹ́ẹ̀, ìgbà tó jáde nínú cell, Prime Boy ṣe é mọ̀ pé ó ṣe birthday?
Ó ṣe bẹ́ẹ̀ dé.
Ó ṣe party.
Ah.
Bí a birthday ni, bí a party, ó throw party lórí social, tó pọ̀ lórí social media.
Gbogbo tẹ́nìkan náà sọ̀rọ̀ ẹ̀mí kò bẹ bẹ́ẹ̀ ni wọ́n pè é ní kò bẹ ara sí.
Èmi náà tí gẹ́tẹ̀ dáadáa bí bẹ́ẹ̀ bọ́, ó ṣe party.
Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ló dúkù, wọ́n ló wà ní mọ́tò tó nǹkan jayé tán.
Nígbà tó jáde ní police station lóòtù, ká ní ẹ tó máa ń fi tó máa ń kọ́gbọ́n ni àbí tó wo ilé ayé bí ilé ayé ṣe ń lọ, tó study ilé ayé. Nígbà tó kọ́ release ẹ̀ láàárọ̀ ọkọ tó drop àwọn comment kan nípa incident bí ìgbà tó bá ṣe kú ṣe ṣẹlẹ̀, wọ́n padà tí mọ́lẹ̀ padà, òun àti Spending.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pàtó wọ́n release ẹ̀ nísìnyí, kì í ṣe Prime Boy ló yẹ kó máa jáde lórí social media. Kó tiẹ̀ jáde lórí social media láti máa flaunt rẹ̀ pé òun ń jayé tàbí kó máa ṣe fàájì kiri. Àní kó má ṣe fàájì o, torí àgọ́ tá a wà lórí social media tá à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ justice for Mohbad, àwọn náà ṣà ń jẹun.
Bẹ́ẹ̀ ni, ibi kan kò ṣe ń jẹ lọ́wọ́.
Àwọn náà ń jẹun, à ń jàmàlà, ń jẹ wíwú, bẹ́ẹ̀ ni.
Ètò ìtẹ̀sí tẹ̀ fi ń ta wọ́n sálámọ́là.
Ṣùgbọ́n tó bá ti di pé ó tún wá lọ ń ṣe àṣejù lórí social media, àwọn ọmọ aráyé wọn kì í pẹ́ kọ̀yìn sí èèyàn o.
Wọ́n ló ní àwọn tó bí Mohbad ti move on.
Wọn kì í pẹ́ kọ̀yìn sí èèyàn.
Wọ́n ló ní kí wọ́n tòun tó wọ́n àpárá òun.
Meanwhile, ẹṣẹ́ rí ara máa ń rò fún yàn gbà mí, ṣùgbọ́n ó yẹ kí ẹ máa control ọ̀rọ̀ ẹnu gbà mí.
Ok.
Ṣe é kí wọ́n sọ pé tí wọ́n bá wà ní cell, ní tó ju àwọn èèyàn rí níbẹ̀, tí ò bá ní ẹ̀mí ọkàn, àwọn ará lè mọ̀ gbé èyí tí ò ṣe, ó lè mọ̀ kápò ń ṣe.
Nígbà tí nira bá dé.
Bóyá bó ń ṣe fojú tiẹ̀ wò, mi ò support ẹ o, bóyá bó ń ṣe fojú wo ni pé ìgbà tó ń kú wà ní cell, Bá di àríyàn mú olóòtú, nígbà tó ń wà ní cell, òun ò sí níbẹ̀ nígbà tí Mohbad kú o.
á mú mọ́ra rẹ̀.
Gbogbo àwọn tó wà níbẹ̀ nígbà tí Mohbad kú, wọn àti wọn mọ́lé o.
Pé bóyá bó ṣe ń rò lọ́kàn. Ẹ̀yin kàn guess.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ran ara ni.
Pé gbogbo ẹ̀ tó wà ní tẹ́ ń jẹ́ gbádùn.
Kọ́tọ́ tí o mọ́lé lálákọ̀ọ́kọ́, ó ń sọ fún wọn nígbà tó interview títí mi ti dẹ́ gbégbà yẹn pé tí lóye dé interview yẹn pé ká pé Wùmí wá.
Ó dẹ̀ ní pé wọn ní òsì láti mọ̀lé.
Wùmí ò sí láti mọ̀lé, wọn invite Wùmí wá síbi tó wà.
Àdúrà wà ńbẹ̀.
Òun lòun wà láti mọ̀lé.
Kò sí láti mọ̀lé.
Láti mọ̀lé. Wùmí, Àdúrà, Darosa, DJ, àwọn tó wà nínú ilé ńgbà tí Mohbad kú, wọn tí wọ́n mọ́lé. Wọ́n ti mọ́lé lára ọkọ, wọ́n release wọn, tún ti mọ́lé lẹ́lẹ́kejì. Nígbà tó wá di pé wọ́n á release òun, tó tún wá jáde, ní tó tún wá rí ni pé Àdúrà ti ń kọrin. Ẹ jẹ́ ká wà níyẹn o. Àdúrà tó ti move on, òun lọ kọrin. Ipe bá fi múyàn lọ wọ studio lọ kọrin, aládẹ nìyẹn. Ṣọlá tó ń follow mi, bàbá Mohbad, àwọn náà kọrin arò fọmọ. Òun náà wá jókòó ara òun wò pé fine, nígbà fi ń bàbá tó jẹ́ pé bàbá tó mọ̀ ẹ́ kú, ó wọ studio kọrin.
Àdúrà tẹ́gbọ̀n ẹ̀ kú, ó wọ studio, ó dẹ̀ mà ti ń kọrin hip hop, ipe òun dẹ̀ ní ọ̀rẹ́ lòun jẹ́. Meanwhile, Mohbad kan ló invite o níjọ́ tó fẹ́ lọ kọrin ní show tó lọ kọrin. Òun wọra pé ọ̀rẹ́ lòun jẹ́, bóun kò bá sọ gan, àmọ́ aláwọn tó máa pè jókòó sọ̀rọ̀ ló ti pé wá má dà sọ̀rọ̀ case Mohbad mọ́, ọ̀rẹ́ ló jẹ́. Àwọn tó wà nílé ńgbà tó kú gan, àti Wùmí àti tìgbà àti tàwọn, wọn àmà kó wọn. Mi ò mọ̀ bóyá olóòtú ń gbádùn akọ́kọ́ gbà wọlé.
Kódà Mo ń gbádùn yín dáadáa.
Ipe wọn kó wọn, àdẹ̀mọ́ situation Nàìjíríà pé bóyá owó agbára ti wà bẹ́ẹ̀ ni. Àwọn tó yẹ kán kó wọn, kó wọn sátìmọ́lé. Àwọn tó yẹ kán tí wọ́n wọn àti ẹ̀fojú ba police station wò lọ́jọ́ kan rí. Ṣùgbọ́n Prime Boy tó jẹ́ pé àti Ṣòlò àti Mohbad ti depart, tẹ́yìn àwọn Mohbad fi lọ ilé kó tó di pé wàhálà ó ṣekú kò ṣekú ó ṣẹlẹ̀, wọ́n ti ò mọ́lé. So ìgbà tó dẹ̀ jáde, the best thing tó ń dẹ̀wò ni pé fine, ìdẹ́mi rò tó fi sọ wípé ká gbé òkú Mohbad kan lọ sí ká dẹ̀ mọ́ fight for justice lọ, pé ìgbà tó ká tó tí o mọ́lé, Mohbad wà ní mọ́ṣúárì, òun tún jáde, ó wà ní mọ́ṣúárì, àbúrò ẹ̀ ti ń kọrin. Òun rí lápá bẹ̀yẹ pé àwọn agbófinró wọn ṣe nǹkan kan, àwọn ìjọba wọn ṣe nǹkan kan. Òun tó wò sí ní sílẹ̀tì tó ti kú, wọ́n tí o mọ́lé. Tó bá jẹ́ pé bá ṣe gbàbẹ̀ kú, bá ṣe gbàbẹ̀ kú náà nìyẹn bọ̀, òun jáde láti àlàáfíà, still náà òkú Mohbad wà ní mọ́ṣúárì. Gbogbo bóde ṣe rí ni pé òun ò rí positive changes kankan, òun ò rí pé wọ́n ti dájọ́, òun ò rí DNA result jáde, kò sí autopsy, torí gbogbo bó ṣe gbogbo bó ṣe ọfẹ́ tó ń bá jáde, gbogbo nǹkan báyìí lòun àti rí pé ó ti jáde, tí ó dé jáde.
Ó sọ that ìjà máa wá bẹ̀rẹ̀ pé ohun tó ká tiẹ̀ pé òun dúpẹ́ autopsy ti jáde, DNA ti wà ń ta.
Òun àmọ́ tó tó apá.
Àwa rò bóyá ẹja máa jà lọ.
Ṣe é pé Prime náà lẹ́bi tiẹ̀.
Prime Boy lẹ́bi tiẹ̀.
Ó náà lẹ́bi tiẹ̀ bí ẹgbẹ́ tó ti jáde, àwọn ẹbí tiẹ̀.
Tó dẹ̀ rí pé àwọn tó wà nínú ilé tó kú gan, ilé náà wà tó ń jàmàlà.
wípé wa Bàbá yìí tó ń jẹun o.
Àwọn tí ó dẹ̀jẹ̀ family ẹ̀, ó ní wọ́n ti move on.
Ìwọ ọ̀rẹ́ ló jẹ́ o, má lọ kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ o. Yorùbá ni wá, olóòtú.
Àwọn ẹbí ẹ̀ lè sọ bẹ́ẹ̀ fún.
Yes, Yorùbá ni wá o, ìpè wa má lọ kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ o.
Ṣé o ti láwọn ẹbí ẹ̀ pé wọ́n ti ń
Ìgbà tó tú àṣírí díẹ̀ bẹ́ẹ̀.
Ọmọ tó rí wọ́n na mọ́mí wa sọ rántí.
Bẹ́ẹ̀ ni, mọ́tò aṣọ èyí tó jẹ́ pé àlọ́ rámírámí ni wàá jẹun táwa ní rí ọmọ o.
Àwa sì fẹ́ máa rí àbọ̀ rẹ o, àwa fẹ́ máa rí àbọ̀ rẹ o.
Bẹ́ẹ̀ lèmi ò ṣe rí Prime Boy ìbò tó bá sọ wípé ṣe bí bàbá Mohbad move on, àdúrà tí move on. Wọ́n sọ fún láti ẹ̀ pé ibì kan tẹ̀mí ti rí ibú tó bá di àjáre tán ni pé ó yẹ nígbà tó jáde, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn lórí social media. Ìbádùn náà fún lówó nìsín tó ti wá kéwì tó ti wá.
Mo fẹ́ sọ kí nìkan fún yín, ẹ yára láti sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn jẹ́ àmọ́ tá à ń ṣe lórí rédíò yìí o. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe. Ọ̀rọ̀ dàbí pé ọ̀rọ̀ náà ó ti fẹ́ máa bá ìkanra dé báyìí. Wọ́n fàdúfẹ́ lówó ewì lákọ̀ọ́kọ́.
Èmi ò tiẹ̀ ní sọ̀rọ̀ orin ní mọ̀ play, mo ti mọ orin tí mọ̀ play.
Ẹ wá máa gbọ́ ìgbóbi lẹ́lẹ́kejì, alájà bíbá náà tún ní ọ̀nà tó support Queen Elizabeth tí wọ́n fàdúfẹ́ lówó oúnjẹ, àwọn náà bá tún fowó sí i.
Bẹ́ẹ̀ ni.
Kò tiẹ̀ wá tí ì dùn mí, mo rò pé ó sì ń lọ náà ni. Lẹ́nìkan bá tún pè sí pé àwọn náà tún send owó tàyé bọ̀bọ̀ náà, pé ayé bọ̀bọ̀ náà tún ní wisdom.
Ẹ jẹ́ kí n dákẹ́, mọ̀ jẹ́ sọ.
Ẹ ọ̀rọ̀ tẹ́ wàá sọ yẹn, ọ̀rọ̀ tẹ́ wàá sọ yẹn náà ń bè mí pé ṣé kọ́dí àbúrò wàá ṣe náà ni tó wá níbi ẹ̀yin náà fi wá ń tawọ́ sí, wọ́n wà fi táàkà lórí kínní ẹ.
Àwa náà táwọn sì ń padà ní sí.
Ọwọ́ ò lè táàkà kiri ní màmá yẹn bá tún pè láti lọ́nà pé àwọn náà tó send owó ìṣe ayé bọ̀bọ̀ o, káyé bọ̀bọ̀ náà tó fi jẹ lunch o. Mo ní à wọ́n wà fowó bẹ́yìn táàkà, ṣé èmi ò mọ̀rọ̀ sọ ni àbí kí ló ṣe é pé àbí mọ̀rọ̀ sọ ni wọ́n wà ọyẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ gidi ni ẹ sọ o, ọ̀rọ̀ gidi ni ẹ sọ o.
Mo sọ ní bẹ̀rẹ̀ tó lẹ́ẹ̀kan.
A máa ṣojú òpólẹ̀ láìpẹ́ yẹyẹ wa.
Mo ní nǹkan méjì ló wà níbi tá à ń jẹ. Kọ́lọ̀ ọba òkè kó mọ̀ gbà lọ́wọ́ wa, kó mọ̀ gbà lọ́wọ́ àwọn fans wa.
Àmín, àmín.
Àlùbáríkà àtòrí ọ̀fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí o.
Àwa náà nídìí àlùbáríkà, ẹ fẹ́ àwa náà gbé.
Èèyàn lè ní orí
Wọ́n máa fowó táàkà láàrin ẹ̀yin méjèèjì.
Ọ̀pọ̀lọpọ̀ ló lórí ọ̀fẹ́ tó fi wà láyé lọ́jọ́ tó ní o, bọ̀ tí ò lálùbáríkà.
Ó dẹ̀ lórí ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ló wá ní àlùbáríkà tó jẹ́ pé kò wá rí orí ọ̀fẹ́ láti gbélé ayé láti jẹ́.
Ah, nǹkan ńlá nìyẹn.
Ọ̀pọ̀ méjèèjì là wá ní.
Nǹkan ńlá nìyẹn.
So àlùbáríkà Alhaji Quadri là wá ń jẹ báyìí.
Ẹ wá jèmi náà jẹ́.
Sí padà báyìí. Sí padà báyìí.
Ẹ ṣe alálùbáríkà àwọn ẹni kọ́ mọ́jà àlùbáríkà ni.
Olóòtú, ọ̀rọ̀ Prime Boy.
Wọ́n máa fowó tákà láàrin méjèèjì.
Ọ̀rọ̀ Prime ó lè jáde láti ilẹ̀ ọ̀bọ̀. Ibi tó ti ṣe mistake tó ti ṣe àwọn èèyàn ni pé oore kì í ṣòwò kékeré náà fi béèlè jáde.
Ó yẹ kó
Ibẹ̀ ló ti yẹ kó ti fi social media sí àwọn èèyàn.
Alhaji ni.
Ẹ màmá kúrọ̀ lẹ́ẹ̀.
Ẹ kúrò lẹ́sà o, a kú ètò náà.
Ẹ gbà mí, wọ́n ń fowó tákà láàrin ayébọ̀bọ̀ àti àdùfẹ́ eléwì ní o.
Kódà ẹ̀bẹ̀ ni mo wá fẹ́ bí àwọn èèyàn wa o. Ibùn gbogbo àwọn tó wà ní. Wọ́n bá wa ṣàánú Alhaji Hamzat Quadri náà o. Wọ́n máa bá wa fi owó táàkà pẹ̀lú àwọn náà o. Wọ́n má gbàgbé Alhaji Hamzat Quadri o.
Àwọn àtàtì.
Àdùkẹ́ Eléwì, ẹ bá wa fi Alhaji sínú ewì, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn tó wà ní diaspora pẹ̀lú Nàìjíríà. Wọ́n ṣe ń ṣàánú yín, wọ́n máa ṣàánú Ayébọ̀bọ̀, wọ́n máa ṣàánú DJ Bàjẹ́, wọ́n máa ṣàánú Alhaji náà o.
Ẹ ṣe Ẹ ṣe.
Ẹ ní mẹ́sẹ̀jì tẹ́lẹ̀ kẹfì ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀.
Ẹnjíníà.
Sáà mo jáyé.
Ẹnìkan máa fi mẹ́sẹ̀jì kan ránṣẹ́ bọ́ ṣe gbóhùn bọ́ ṣe gbọ́ nǹkan tẹ́ ẹ sọ sí.
Wọ́n ti
Ṣé lóòótọ́?
Wọ́n ní bàbá olówó ni Quadri Hamzat tiẹ̀ mọ́ fún lówó. Mo ní ah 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 ah.
CEO.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ tó sọ̀rọ̀ yìí kọ́ bẹ̀rù Ọlọ́run o.
CEO QA Broadcasting
Ó dáa, a ti gbọ́, but owó gbọ́dọ̀ máa kún owó sí i ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́? Ní gbogbo Ghana ń bẹ̀.
Ẹnjíníà tó ọ̀rọ̀ Prime Boy là ń sọ lọ́wọ́ báyìí o.
Ní gbogbo Ghana wà. Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́rọ̀ yín sà.
Sọ̀rọ̀ Prime Boy ni à ń sọ lọ́wọ́ lórí pé wọ́n ló ti ní ká gbòkú sílẹ̀, àwọn èèyàn dẹ̀ ń bù wọ́n wá ní ṣé ìgbésẹ̀ tó gbé yẹn dà tó ṣá àbí bó ṣe ṣe yẹn wà òkè.
Ọ̀dà. Ọ̀dà, ẹ ṣeun sà. Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ prógámù yìí náà ni mo ti ń bá yín lọ. Ṣé ẹ rí Prime Boy tí tó jáde kúrò ní ẹ̀wọ̀n, tó jẹ́ pé ọwọ́ Ọlọ́run, ọwọ́ àwa èèyàn náà ni ló fi jáde kúrò nínú kirikiri ńbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó wá jáde tán, ó wá nẹ́nu ọ̀rọ̀, ó ní òun ò tiẹ̀ mọ̀ yín pé Mohbad ṣì wà ní mọ́ṣúárì. Tó kí ló ń fi òkú Mohbad ṣe ní mọ́ṣúárì? Kan lọ gbé kan sí.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ òun ni bàbá Mohbad, kó lọ gbé Mohbad kó lọ sí. Mohbad kó lọ sí. Ẹ wo Aláàjì o, àìsí owó lọ́wọ́ tálíkà ló jẹ́ ká má mọ̀ wá tálíkà o. Kò sí owó lọ́wọ́ tálíkà la fi mọ̀ wá tálíkà. Ẹ jẹ́ kówó kó dé sọ́wọ́ tálíkà. Ẹ mọ̀ pé ìwà tálíkà máa ṣéǹjì pátápátá. Ṣé mọ̀ pé látìgbà tí ọ̀rọ̀ Mohbad ti bẹ̀rẹ̀, àwọn èèyàn sọ wípé Prime Boy gọ́sẹ̀ ó ní ìlara Mohbad. Ó possible kí òun gangan kó ní, ṣùgbọ́n kankan ṣo ní máa wá ṣe ní ilé tí sọ̀rọ̀ jù nípa ọ̀rọ̀ Prime Boy ní wàrà ṣẹṣà.
Ọba
Ẹjọ́ ètò Ọlọ́run pẹ̀lú fámìlì wa ní QH Radio, ẹ tètè bá wa gbé Prime Boy wá sí orí program.
A máa try, a máa try.
Àwọn ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn a ní ọ̀rọ̀ tá a fẹ́ bèrè lọ́wọ́ Prime Boy gangan. Ṣé ẹ rí lọ́ọ̀yà wa yẹn, kọ́njọ̀ kan torí Ọlọ́run, tó bá jẹ́ pé wọ́n ti gbé ẹjọ́ yẹn kúrò ní coroner inquest court, wọ́n gbìyànjú wọ́n mọ bọ́n ṣe máa right court yẹn, wọ́n gbé ẹjọ́ yẹn kúrò ní coroner inquest court yẹn, wọ́n gbé padà wá sínú kóòtù ńlá kan ní Èkó. Ohun tó lè fún wa ní ìyànjú sí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
Ok.
Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni, ó yé mi, ẹ ṣeun sà.
Ìwà Prime Boy òun lẹ ti rí yẹn, ó pọ́jú kó nǹkan náwó nínú ikú Mohbad. Ẹ máa bá ètò lọ, ọ̀rọ̀ tèmi ò tí ì jù bẹ́ẹ̀ lọ, but ẹ bá wa ṣe kẹ́ ẹ tètè gbé wá sí orí program. A ní ọ̀rọ̀, especially èmi gangan, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ Prime Boy. Nítorí bó ṣe jáde kúrò nínú ẹ̀wọ̀n, kò ṣẹ̀yìn gbogbo àwọn èèyàn tí wọ́n kọ́ padà dáwọ́.
Bẹ́ẹ̀ni, tó fi mẹ́yìn náà, torí mo mọ̀ pé ẹ máa ń gbìyànjú.
Ẹ rántí pé àgbàwẹ̀ fún, àgbàwẹ̀ ọjọ́ 3, mo dẹ̀ gbàwẹ̀ fún kọ́ má bàa ṣòro yan oró ní ara ẹ̀. Àgbàwẹ̀ ọjọ́ 3 fún èmi ni mo rí èsì àwẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, mo rí pé ẹrẹ́sẹ̀, mo rí pé ẹrẹ́sẹ̀ àwẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, ìyànjú tí mò ń gbà, mò ń ṣe nítorí èní, nítorí ọ̀la ni pẹ̀lú àwọn ọmọ tí mo bí.
Torí ẹ máa ń try, ẹ máa ń try.
Ẹ máa ń try.
Pẹ̀lú àwọn ọmọ tí mo bí, èmi ṣe ń ṣe gbogbo ìgbìyànjú tẹ́mi gbìyànjú. Ẹ ṣeun gan sà, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ìwà Prime Boy lẹ ti rí yẹn.
Ẹ ṣeun. Hello.
Hello sir, ẹ kúrò lẹ́sà.
Ẹ máa kúrò lẹ́sà.
Ọjọ́ mẹ́ta sir.
Yes sir, ẹ ṣeun. Ẹ bá wa dá sí ní ṣókì.
Yes sir. Sọ́rí ìbílẹ̀ ló sọ̀rọ̀ láti Agége. Sọ́rí nípa ọ̀rọ̀ Prime Boy yẹn mo tẹ̀fẹ́ sọ̀rọ̀.
Ìbílẹ̀ láti Agége.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, ẹ bá wa dá sí, ẹ ṣeun, à ń gbọ́ yín dáadáa.
Sọ́rí nǹkan tí Prime Boy ṣe yẹn ní ojú tèmi, ó wà òkè.
Ok.
Gẹ́gẹ́ ó wà òkè. Thank you. Ní orí pé bàtó jáde lórí nǹkan tó sọ social media, nǹkan tó ṣe yẹn ó wà òkè because ẹ jẹ́ ká wò báyìí sà, ẹ rí ẹni tí ó kú, àbúrò ẹ̀ ó ti wọ studio, ó ti ń kọrin, bàbá ẹ̀ ó ti ń kọrin, ìyàwó ẹ̀ ti move forward. Ẹ jọ, ṣé kí òun ni kó wá kú lórí ẹrù ẹlẹ́rù? Òun kọ́ ni now, because kíní yìí ọlọ́run ọmọdé ń pẹ̀, wọ́n ti mọ́lé lákọ̀ọ́kọ́, wọ́n filẹ̀. Nígbà tó filẹ̀, ìwọ̀nba ọ̀rọ̀ tó release síta, wọ́n tún tún gbé, wọ́n tún tún tì mọ́lé now. Nígbà tó wá padà filẹ̀ ń sìn so tó bọ̀ wá dé ta, torí pé àwọn tó nọ̀rọ̀ gọ̀gọ̀gọ̀ wọ́n ti mú forward, wọ́n ti jayé, wọ́n ti ṣe fàájì lọ. So ṣé òun ni kò wá kú lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Ṣé kóun tó wá tún gbèrú sórí kó tó wá kí lòun náà tó máa tún padà ṣẹlẹ̀ lẹ́lẹ́kẹta tó bá padà já sí kúńkọ́ àbí jẹ́ kó bá tó bá jẹ́ pé nígbà tó bá ní ìmọ̀lẹ́ tó bá pààyẹ́ ẹ̀kọ́? Ẹ jẹ́ ká fi ṣírò ara wa, ẹ jẹ́ ká fi ṣírò ara wa. Pátó ṣe yẹn ní pé ó wà òkè gan, ó wà òkè gidi gan. Because wọ́n wọ̀ pé à bàbá ti ń kọrin, ọmọ ti ń kọrin, so kí wọ́n lọ ṣe mọ́ṣúárì, ẹ̀ẹ́dẹ̀lẹ́ wá justice, ẹ̀ẹ́dẹ̀lẹ́ wá justice, òkú wà mọ́ṣúárì, ọmọ wà mọ́ṣúárì tí ó ti wọlé, ẹ̀yin ti bọ́ sórí studio, ẹ̀ ti ń kọrin, ọmọ ti wọ studio, òun náà ti ń kọrin, ìyàwó ti bọ́ sí TikTok, ó ti ń jó.
Pé kí ló wá kan òun àárò pé kí ló kàn òun bẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, nǹkan tó máa rò nìyẹn. So nǹkan tó máa rò nìyẹn. So ẹ mọ̀, mi ò blame ẹ o, mi ò blame ẹ rárá rárá.
Yes, sir.
Then lórí wípé àwọn tó lórí àwọn tó donate owó fún tó jẹ́ kó jáde pẹ̀lú ọlọ́ ó bó ṣe kúrò nínú cell yẹn, first of all, tó yẹ kó kọ́kọ́ ṣe, ó yẹ kó wá sórí social media kó wá dúpẹ́ lọ́wọ́ anybody, everybody, kó dúpẹ́.
Mo rí báyìí gbẹ̀gbẹ́ náà sọ bẹ́ẹ̀.
Before kó tó wá ṣe tó ti yẹ ẹ, before kó tó ṣe anything tó wá padà ṣe ẹ, ó yẹ kó kọ́kọ́ dúpẹ́ ni. So òun náà fi sọ wípé tá a bá tí lówó lọ́wọ́, a lè tí mọ̀ wá ni, ẹ jẹ́ ká ní owó tán, ìwà máa jáde. Tá a bá lówó lọ́wọ́, ìwà oníwà la máa máa mọ̀, tó owó bá ti dé, ìwà wa máa jáde.
Ó máa yí padà, ó ti yé mi.
So bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun.
Mi ò blame ẹ̀.
Ẹ ṣé gan.
Lórí ọ̀rọ̀ donation fún bàbá Mohbad, so ẹ mọ̀ àwọn oníṣẹ́ oṣù làwa o, so tí o kó pín tí kò bí tí, so màá nídìí details, so màá fi nǹkan kan ránṣẹ́ tó bá di Monday.
Kẹ wá bá mi wo nǹkan tẹ́ fẹ́ fi ránṣẹ́, kẹ́ ẹ wò ó tí ò bá ní affect yín, ṣe ti get?
Bẹ́ẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tó convenient fún yín ni o.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti yé yín? Ìyàwó àtọmọ wà lé o. Tó bá rọ̀ yín lọ́rùn, fine. Tí ò bá dẹ̀ yọ, a máa appreciate nípa ẹ fẹ́ ṣe kò yọ ni. Ẹ má inconvenient ara yín o.
À á ṣe gbìyànjú ẹ̀kọ́ tó bá máa yọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ẹ ṣe gan ni sà.
So ẹ dẹ̀ má bínú, àwọn tó ń fi nǹkan ránṣẹ́ sáyé bọ̀bọ̀ àti
Àtàdùfẹ́, wọ́n máa yọ mí sẹ́tì mi, wọ́n máa yọ mí sẹ́tì mi kẹ́.
Sí oníwọ̀n o, a máa dáwọ̀ sí wọn bẹ́ẹ̀ sọ sí oníwọ̀n.
Ẹ fi wọ́n lẹ̀, àsìkò tí ilẹ̀ tí wọ́n ló mọ́ lọ́jọ́ iná máa mọ́ lọ́la.
Ẹ rí nígbà tí ọjọ́ tẹ́nìkan bá fẹ́ jáde fún mi báyìí, wọ́n kàn fún mi 1 million ìwà ní fún yín.
Àjọsọ sóde ní àná.
Ẹ ṣe gan ni bọ́lá mi látàgége, ẹ ṣe gan ni sà. Ayé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn náà ló dàbí pé àwọn èèyàn mọ̀ nílé o, pé ọmọ ọlọ́mọ rò pé.
Alájí, ẹlẹ́ran ara gbogbo wa o. Ṣé kí ló ti ṣe mistake ni pé Jáde lórí social media.
Kó dúpẹ́. Kó dúpẹ́. Ẹ ló wà mọ́mí wẹ́, káàbọ̀ mà.
Ẹ mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun yá wa, ẹ ṣeun.
Ẹ mọ nǹkan tí mo rí sí ni pé kò sí èèyàn kankan tó sọ pé kí Prime Boy kó má move on. But kò yẹ kó máa ṣe falapolo because ẹjọ́ ò tí ẹjọ́ yẹn kò ì tí ì lọ síbi kankan.
Ẹjọ́ tiẹ̀ tí ì bẹ̀rẹ̀.
Because wọ́n máa pè é inquest yẹn, wọ́n máa pè é padà. Ó yẹ kó rántí wípé àwọn méjì nínú ilé yẹn, àbúrò Mohbad àti ìyàwó ẹ̀ sọ pé òun ló pa ọkọ òun.
Ló pa, bẹ́ẹ̀ ni.
Ló ti yẹ yín. Ṣé wàá rí nígbà tí ó jáde yẹn, tí wọ́n bá tiẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, ó yẹ kó mèsì tó máa fún yàn. So nítorí pé kò mèsì ọ̀rọ̀, òun ló fẹ́ kó bàbá ẹ̀. Kò sẹ́yìn kankan tó sọ fún pé kó má move on. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹ́n. Kò sẹ́yìn kankan tó ní kó má move on. Àwọn tó move on, bàbá Mohbad tó rò kó move on, kò move on lọ síbi kankan. Nǹkan tó wà, iná tó ń jó wà ní ara ẹ̀ tó ń jó sọ síta tó ń fara mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So àwọn àdúrà yẹn, àwọn Wùnmí yẹn, àwọn yẹn wọn ọkọ̀ kílẹ̀ má mọ́ láìla. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín? Àwọn yẹn ló yẹ kó máa bá sọ̀rọ̀. Kejì ni wípé òun tó ṣe birthday, àní kó má ṣe birthday. Tó bá ṣe birthday ẹ̀, tó fẹ́ ṣe nǹkan, ó yẹ kó ṣe secret way. Àwọn èèyàn orí ẹ̀ sì wà nínú kòtò. Ìkan tí Wùmí bá padà lọ, káàdì wà bá padà lọ, tó bá kà kí ó fi ẹ̀ pé òun náà ló sì pa ẹ̀gbọ́n òun, ṣé ó fẹ́ dọ́kọ̀ lọ́fẹ̀ẹ́ yẹn òun ti àgbá ni? Eléyìí tó ṣe ìta ló fẹ́, ta ló máa bá dá sí? Kò sí nǹkan tó máa bá dá sí, because ẹlẹ́dẹ̀ tẹ bá lọ mú ẹlẹ́dẹ̀ nínú rà, tẹ bá fọ́, ó máa padà lọ síbẹ̀. Olóyè sọ fún yín pé tálíkà ìwọ oníwà ní tálíkà máa ń wò ló máa ń wù. Tówó bá dé, tí burújì bá yapa, lẹ máa mọ̀ wà tó wà lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tí mi sọ èdè yẹ yín? Èsì tó pé kinní kan, kò yẹ kó sọ fún wọn pé wọ́n ti move on. Ṣé kò má move on ní kó lọ gbé Mohbad àbí kan? Kò nídìí láti sọ yẹn, kò nídìí, kò sí nǹkan tó kàn. Bí ẹni tó ní òkú ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀ ló yẹ kó jẹ kán ṣe, kò kàn, kò kàn lápá, kò kàn lẹ́sẹ̀. Tó èsì tó gbé síta ń sìn làwọn èèyàn rí. Kò sí èèyàn kankan tó sọ fún pé kó má move on gbèsè ayé ẹ̀. Ó ní láti move on, but ó ní láti mọ nǹkan tó máa ṣe ni. Ṣé nǹkan tí mi sọ yìí ti Nǹkan tó ṣe òun tó dẹ̀ lè tán ṣoore fún tí ò dúpẹ́, wọn ò ní ṣe fún jọ mí ni.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Wọ́n dẹ̀ ní bígbà tí olè bá kóyàn lẹ́rù ni.
Torí pé torí òjò máa ń pààyàn wọlé èèyàn ní àìmọye ìgbà.
Láìmọye gbà.
Bẹ́ẹ̀ ni, èèyàn kan máa sọ pé òjò ń pààyàn wọlé èèyàn lẹ́ẹ̀mẹ́rin, irọ́ ni, àìmọye ìgbà ni òjò lè pààyàn wọlé èèyàn.
Ojú ẹ̀mí lọ. Ojú ẹ̀mẹ́rin lọ.
Ẹ̀hẹ́n. So nǹkan tó ṣẹlẹ̀ kankan fún òun nìyẹn. So ìyókù èyí tẹ ẹ bá gbé wá sórí rédíò, ẹ gbé wá sórí rédíò kẹbìrì. Àìmọ̀rọ̀ sọ òun ló fẹ́ pa yẹn. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé wọ́n wípé òun gangan, ẹnìkan ti sọ́ngbà kan pé ó máa ń jowú Mohbad, pé gbogbo nǹkan tí Mohbad bá ní ó máa ń fẹ́ ní.
Wọ́n sọ, àwọn èèyàn sọ.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tẹ wá rí ìyàwó Mohbad yẹn, ó ti bá sùn rí. Fọ́tò ẹ̀ wà lórí social media o. Àwọn èèyàn ló ń tú gbogbo fọ́tò yẹn jáde. Ibi tó ti ní nǹkan pẹ̀lú ìyàwó Mohbad, wọ́n ti gbé jáde, wọ́n ti ń tú gbogbo àṣírí ẹ̀ jáde. So nǹkan tí wọ́n yẹ sọ pé kò mọ̀rọ̀ sọ nìyẹn. Ìwọ tó ti lọ yàgbẹ́ síbi kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá lọ ti gbàgbé pé ó yàgbẹ́ síbi
Ìbá ti mọ̀ pé ló kì lọ ẹ tó lò gbà tó jáde.
Ẹ̀hẹ́n, kò lo diplomacy ni, kò lo ọpọlọ. Torí ẹ̀ ní eléyìí tá a máa ń sọ, ó ní ẹni tí Ọlọ́run jogún ọgbọ́n àti ìmọ̀ àti òye fún. Ẹni tí ò bá ti ní bó ṣe máa máa ṣe nìyẹn. So ẹ jẹ́ kí n fi àyè sílẹ̀ fẹ́ lòmíì.
Ẹ ṣe mọ́mí wa, ọ̀rọ̀ ńlá rẹ sọ. Ẹ ṣe gan ni mà, ẹ ṣe mà. Hello ma.
Ẹ lọ́la yìí.
Mọ́mí wa, ẹ mà.
Ẹ̀ka tó tó látàárọ̀.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe, ẹ ṣe àtìrètí, ẹ káàbọ̀.
Ẹ̀yin UK ló ń gba ife lọ́wọ́ báyìí lọ́wọ́ Amẹ́ríkà o. UK ló tún gbé ife lọ́wọ́ báyìí o.
Aláṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àti ìdè, mo ti sọ fún yín. Ẹ morúkọ wa ní Great Britain, United Kingdom.
Àwọn ará Amẹ́ríkà wá Àwọn ará Amẹ́ríkà wá yín mú sí pé wọ́n ní kíni, wọ́n ní kíni.
Kingdom wa la wà. Ẹ̀yin ará alẹ́, ẹ ti gbàgbé pé àwọn alákolonize Nàìjíríà tó òkè òkè ní.
Àwọn náà máa lọ tóra mú, wọ́n máa lọ tóra mú.
Wọ́n bá lọ túra mú gan-an, wọ́n ní kíní kan tó fẹ́ yìí lọ. Àwọn tó lọ gbàgbára wá sí ni.
Bẹ́ẹ̀ mọ́bí ọ̀rọ̀ yẹn ni ẹ bá wa dá sí.
God bless you.
Yes, ma.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣe rí ti Primeboy, tí n bá sọ pé kò yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu honestly. Tó bá jẹ́ pé lóòótọ́ ọ̀rẹ́ gidi ni, ṣé mo pé ọ̀rẹ́ bí ọmọ ìyá wà, ọ̀rẹ́ tó ju ọmọ ìyá lọ ó wà.
I will put this one.
So irú nǹkan tí Prime Boy ṣe yẹn kò yẹ kó ṣe àtọ honestly. Ní tèmi o, ẹlòmíì lè wọ́n lè fi ojú ìmí wò ó, bójú tèmi fi wò ó. Lákòókò, gbogbo àwọn tó suffer, èmi tí mo bá ń sọ̀rọ̀, èmi gan wà lára àwọn tó dáwó, mo wà lára àwọn tó dáwó. Ṣé yẹ yín? A wà lára àwọn tó ń pray fún ipe kọ́lọ́n jẹ́ kó jáde, kọ́lọ́n jẹ́ kó jáde. Àwọn tó dẹ̀ ṣe abiyamọ ni wọ́n, wọn ò fẹ́ kó lo Christmas níbẹ̀ yẹn, ipe bìkan tó bá ti dọ̀rọ̀ Christmas báyìí, wọ́n máa gbàgbé wọn síbẹ̀ ni. Ó wá jáde tán, ẹ ọwọ́ tó fún ẹ ní oúnjẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gé wọn jẹ. That is not good. It's not good. Nǹkan ṣe nǹkan tí àwọn òyìnbó fi yàtọ̀ sí wa nìyẹn. Àwọn òyìnbó máa appreciate nǹkan more. Tẹ bá wọn ní flower lásán, ṣe rí ìdíwé tí wọ́n ṣe máa kí yín, wọ́n á tún send card sí yín, wọ́n á tún send greeting card sí yín wípé ẹ ṣe flower tẹ rà fún mi, àbí chocolate, kẹ́kọ̀ọ́ ra chocolate lásán fún wọn, they appreciate it. Kò tí ẹ show appreciation at all. Nǹkan tó fi sọ fún wa ni ó lọ sọ lórí afẹ́fẹ́ wípé òkú Mohbad wà ní ibi tó gbé sí. Òkè kò ṣe sọ bẹ́ẹ̀ nígbà tó wà ní àhámọ́ wípé òkú Mohbad tó wà níbi tó gbé sí yẹn, ẹ má ti yọ mí jáde o until I marry justice. Ó ṣe sọ yẹn, ó ti jẹ́ pé gbà tó wá jáde ló ṣe wá ń sọ yí pé òkú yẹn ti wà bẹ́ẹ̀. That means pé gbogbo nǹkan táwọn yòókù ń sọ náà lòun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ṣèjú Wùmí send message sí. So that means pé gbogbo wa ṣẹ́rí láti ilẹ̀ lèmi ti mọ̀ yí pé ọwọ́ Primeboy nǹkan ò mọ́, because ẹ bá wo story yẹn láti lẹ́yìn ọkọ̀ fẹ́ sọ̀rọ̀ for now ni. Ṣe mọ̀ wípé ká wo ibi tí òkú máa jábọ́ sí ká tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Number one, ìwọ ló lọ pé ẹni tó kí lórúkọ ẹ̀ kíní kan, Cubana priest, chief Cubana priest. Ìwọ ló lọ pé wípé Mohbad ọkọ̀ ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ rí pé ẹ bá gbọ́ nǹkan tó sọ nígbà tó sọ ọ̀rọ̀ yẹn, máà nìyẹn ti kúrò bẹ́ẹ̀, ó ti lọ sí Ìkòròdú. Wọ́n tó ṣe mọ́tò block mọ́tò Mohbad. So ṣẹ́rí òun gbọ́ ṣẹ́rí nù, mo ti sọ fún bàbá fa gbùrùgbùrù afagbó. Prime Boy gan, òun gan wọ́n ò mọ́, because ọwọ́ ẹ̀ bá mọ́, you will stand by your friend no matter what happen. Tí àwọn ẹlòmíì bá tẹ̀ ń sọ nǹkan nípa Mohbad, ó bá jẹ́ ó bá mú náà. Wọ́n táwọn èèyàn ṣe yọ̀kà báyìí, wọ́n táwọn èèyàn ṣe máa ń wọn ò kì í rántí ẹni tó gbà wọ́n lẹ̀ ní ìgbà ìpọ́njú. Why are we like this? You, we Yorùbá, why are we like this?
Ọ̀rọ̀ ìtakókò.
Èsì ló ṣẹ̀ṣẹ̀ wá rí, honestly, olóṣèlú wa sọ wípé ẹn wípé ó ti òkú ẹ̀ wà níbẹ̀ yẹn, wípé kọ́ lọ sí. That means pé nǹkan tí baba Smolda, nǹkan tó ń sọ, nǹkan tí màmá Mohbad, nǹkan tó sọ ní gbogbo òun náà wá ń sọ. Wáyé tó ṣe lọ wú ọmọ? We want justice, justice. Ah, kò sẹ́ni kankan tó máa sin Mohbad until we get the justice. Tí ò bá dẹ̀ ṣọ́ra, òun gan máa lọ pẹ̀lú ẹ̀, because òun náà láti lọ́wọ́ nínú ẹ̀, because tó bá lọ́wọ́ nínú ẹ̀, you will stand by and say nǹkan tó bá máa gbà ló máa gbà. Tí mo ọ̀rẹ́ ló ṣáà pé oní childhood friend ní fún friend ní ẹni Mohbad tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n can't to stand. Wọ́n ní wọ́n lẹ́ni tó ṣojú òṣè, ẹni tó ṣẹ̀yìn gan ló ṣiṣẹ́ jù. You should rally round the baba Mohbad kẹ́ rí justice ìbọn tí ìwọ náà ti bá wọn jẹ olóńgbò onídodo. So that means pé òun ti ní plan tẹ́lẹ̀. That means pé ó ti ní plan pé tóun bá ti kúrò níbẹ̀ yẹn, nǹkan tóun máa ṣe nìyẹn.
Abalẹ̀ ní wọ́n threatening ẹ̀ ní mà.
Wọn ṣé òun náà wá dàbí màmá Mohbad? Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ìyá àbọ̀dé ló wá sọ yìí, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ṣé òun náà wá di ẹni tó ń threaten mi? Ṣé òun tó ń dúró du ẹni tó ń sọ? Kí lòun ṣe tó fi ń threaten ẹ̀? Tó bá ń threaten ẹ̀, wọ́n náà pariwo síta pé òun wọ́n tẹ́tì mi o, wọ́n tẹ́tì mi, kí gbogbo èèyàn kó lè sọ̀rọ̀ síta. Nǹkan sẹ́yìn kan tó ń threaten ẹ̀, wọ́n ti gbówó fún ni, wọ́n ti gbówó fún ni. Kò dẹ̀ sí owó máa tán.
Èèyàn ló máa kù. Gbogbo yín, Ọlọ́run dẹ̀ máa mú gbogbo yín. Gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ikú ìmọ́lẹ̀ ẹ̀ ní lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ yín. So Prime Boy, kó yà tètè tẹ́tí ẹ̀bẹ̀rẹ̀ tẹ́ kó gbọ́, wọ́n máa gbé wá sórí program yìí. Nǹkan tó bá rí nínú ọbẹ̀ tó fi ga wọn wọ́n, you come and tell all of us here, because àwa abiyamọ àwa bíbà. Àmọ́ bá ṣe gbàdúrà tó, àmọ́ bá ṣe pariwo ilé màmá ẹ̀ lórí pé kí màmá ẹ̀ kó bọ́ síta, kóun náà wá sọ̀rọ̀, kó wá pariwo, kó má bàa jẹrà síbẹ̀ yẹn. Àwa dẹ̀ ń gbèjẹ ẹ wo ìgbà tí àbúrò bàbá ẹ̀ lọ sí kí ló sọ? Ó ní plan work. Ṣé it's a plan work? All these people, ẹ wo, ṣé it's a plan work? Fún òun lè dórí wárú gbogbo wọn ká lọ sọ síbi kan náà, tàbí síbi kan náà. There's more intelligent people in this gathering. It's a plan work. Nǹkan ẹ̀ fi àdúrà lọ síbẹ̀, ó ní prime boy ní ó mọ̀ ní pọ̀pọ̀ ikú àbúrò òun, ẹ̀gbọ́n òun. Wọ́n máa ń jáde sí oní kan lọ sí wípé ẹ wá jọ ṣe máa sílẹ̀ yìí bẹ́ẹ̀, wá jọ ṣe máa ṣe léyìí. No, we are not taking that from you. You better come here and come and explain yourself. Àwọn fẹ́ gbọ́ látẹnu ẹ̀. Tó bá dẹ̀ ń bọ̀, ó lè kúrọ́ fún wa, because tó bá ṣe ń pọ̀ báyìí ni ẹ̀mí mọ́ máa tún fún wa ní. Ṣé mo kọ́ báyìí náà sọ? Ó ní ẹ̀mí mímọ́, ó ní ẹ̀mí mímọ́ ti cover òun, ó ní kọ̀ọ̀kan ò lè bẹ̀, kò lè já òun láyà. Ṣé ẹ̀mí mímọ́ dẹ̀ ti cover ẹ̀mí tó wà yìí? Ó dẹ̀ ní gbogbo yín, gbogbo yín ló máa lọ lẹ́gbàá ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀ lè lọ rárá ìjìyà ṣe gbogbo ẹ̀yẹ tẹ lọ́wọ́ nínú kú ìmọ́lẹ̀, gbogbo yín pátá látòkè délẹ̀, you will not go scot free. So ẹ jẹ́ bá wa pè wá bí gbogbo àwọn èèyàn ṣe ń sọ.
Ẹ ṣe mọ́ mi wá.
Bá wa pè wá kó wá sọ tẹnu ẹ̀. Then gbogbo nǹkan táwọn èèyàn ṣe kó wọ́n ní kéèyàn méjì bá ti ń sọ̀rọ̀, èèyàn méjì mẹ́ta bá ti ń sọ̀rọ̀, that is why we need to look into it. Ṣé àkókò ti di bẹ́ẹ̀, èèyàn méjì mẹ́ta ti ń sọ̀rọ̀ sí ìbí rẹ̀ ti sọ tẹ́lẹ̀ wípé kó gbé ẹjọ́ yẹn kúrò ní coroner. Ẹgbẹ́ kúrò ní coroner. Coroner ta ní last time, ó pa gbogbo èèyàn lọ rẹpẹtẹ. So coroner tó tún gbé sí ìyá àti kókó ẹlòmíì, ẹgbẹ́ kúrò, afẹ́ justice kẹlẹ́ bá ẹ̀mẹ̀mẹ̀ kẹgbẹ́ Court.
Ẹ ṣe. Ẹ ṣe mọ́mi. Ẹ ṣe mọ́mi. Ẹ ṣe mọ́mi. Yes ma.
Ó dàbọ̀.
Ó ga ọ, ọ̀rọ̀ yìí tiẹ̀ wá takókó takókó tó jẹ́ pé ó takókó ju bá a ṣe lérò lọ, bẹ́ẹ̀ ìgbàgbọ́ wa ni pé gbogbo ẹ̀ pátápátá òun lọ́nà máa yanjú, because Ọlọ́run ló máa ń yanjú nǹkan. Àdèmọ̀pọ̀ ọjọ́ kan la kàn máa rí i pé àwọn èèyàn á pariwo. Ẹ ṣe mọ́nì wa, ọjọ́ kan la máa rí justice tá a dẹ̀ rí pé ìdùnnú ńlá ni.
Ṣe rí nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ Prime Boy ni pé even though káwọn òbí ẹ̀ kan ti pè kán bá sọ̀rọ̀ pé sórí ara ẹ̀ ṣọ́gbà òṣìṣẹ́, ó yẹ kó débẹ̀ yìí. Ṣe mọ̀ pé wọn ò lọ ọ̀ fi ọ̀rọ̀ lọ lẹ́nu, wọ́n kàn kí ni. Ẹ bá listen sí kinní yẹn nígbà tó wá kí tán pé ó ò nídìí láti sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, ó lóun ti gbọ́ pé òun ò nọ́rọ̀ sọ. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ́nu, definitely ó ti gba owó lọ́wọ́ Wùnmí, ọ̀ọ́kán ti threatening ẹ̀kan ní méjèèjì. Ìdí tẹ́bí fi sọ pé ó ti gbowó lọ́wọ́ Wùnmí ni pé nígbà tó wà ní cell, Wùnmí pè é kó tó jáde yẹn ṣàì pé ṣe dáadáa ló fi wà, gbogbo nǹkan tó bá fẹ́ kó jẹ́ kóun mọ̀ ẹ̀. Liam gan ti miss ẹ̀, kó jẹ́ kóun mọ̀ nǹkan tóun bá fẹ́. Ṣé òun ló yẹ kó tún bá Wùnmí sọ̀rọ̀? Wùnmí tó jẹ́ pé ó ti dẹ trap lẹ̀ fún báyìí bó ṣe wà yìí, Ọlọ́run ọba ló lè yọ àtẹlẹ́dàá ẹ̀. Mohbad ẹ sorry ẹ àdúrà ti dẹ trap lẹ̀ fún, Ọlọ́run ló lè yọ àtẹlẹ́dàá ẹ̀. Trap tó dẹ̀ dẹ̀dẹ̀ fún mi pé wọ́n lòun ló pa, nǹkan táwọn méjèèjì sọ nìyẹn. So ta ló fẹ́, ta ló wà mẹ́ tó máa fi sọ pé òun kọ́? Ṣebí gbogbo akọ̀rin ṣe tàbí amọ̀ ni pípẹ́ ni tí ò bá wọn délé, tó jẹ́ kó tẹ̀lé wọn wá láti ilé ni, títẹ̀lé wọn wá tó tẹ̀lé wọn wá láti ilé tó fi dé kòdù, ta ló mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin méjì? Kò dé kó sọ̀rọ̀ náà, kó sọ̀rọ̀. Ó dẹ̀ ní ó lọ bá Cubana Priest níbẹ̀, ipò fiẹ́lẹ̀ ó lọ. Kí ló lọ bá Cubana Priest sọ tí Cubana Priest fi fiẹ́lẹ̀ tó fi lọ? Ta ló mọ gbogbo nǹkan tó wà láàrin méjì yẹn? Wọ́n dẹ̀ tún gbé fíìmù míì jáde léènì wípé àlè Wùnmí ni. Wọ́n tún gbé jáde léènì wípé àlè Wùnmí ni òun pẹ̀lú Wùnmí fẹ́ra wọn. Ọlọ́run kó ṣàforíjì fún Mohbad. Ọlọ́run má jẹ́ kí òtè ó ṣẹ̀wọ̀n rárẹ̀. Òun lọ̀rọ̀ Mohbad yẹn. Ó tọ́ ni Aláàjì òtún ló ṣẹ̀wọ̀n rárẹ̀ ni nígbà tó jẹ́ pé wọ́n gbé fún ẹ, gbogbo wọn ti lò wọ́n wá tẹ̀bà síbẹ̀. Ọlọ́run ọba ló mọ bẹ́ẹ̀dá ṣe máa rìnrìn àjò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn lè fàṣẹ́wó, èèyàn dẹ̀ lè ṣe kínní, èèyàn yí aṣẹ́wó padà.
Àbí.
Bọ̀ Wùnmí ló Wùnmí ni mo rí pé kò fẹ́ yí padà.
Ọlọ́run má ṣe wá ní ọmọ onígò tí ó tún padà lọ tó gò ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ ni Mohbad gbà gbogbo bó ṣe mọ̀ ọ́, ó gbà tọwọ́ tẹsẹ̀ wípé past tense ni, everybody have their own past tense. Ó gbà bó ṣe fẹ́. Kí ló yẹ kó ṣe ń ṣe ló yẹ kó forí ara ẹ̀ pamọ́ nígbà tí ò rí ìyá bí débi kó máa rí bàbá bí. Wọ́n fi wá kọ́ ní gbogbo ìwà tó wù yẹn yẹ́dẹ̀ kí ìyá máa jáde pé ọmọ òun ò ní ṣe DNA. So definitely ìyá mọ̀ pé kò ń ṣọmọ Mohbad dà. Ó mọ̀ nígbà tó jẹ́ pé bàbá méjì náà làwọn náà mọ̀ ilé bàbá àwọn Mohbad, bàbá méjì lọ́mọ mọ̀ ọ́n mi. So kí lẹ̀ expect kí ìyá ẹ̀ ṣe?
Ọ̀gá.
Ṣé ìta èèyàn kan tí bàbá ẹ̀ rí kó jáde kó sọ̀rọ̀ pé ọmọ òun ni bàbá òun wọn kò rán wọn, ìyá wọn tó báyé wọn jẹ́ rèé. Ọlọ́run jẹ́ kẹ́tù àtúbọ̀tán ìyá wọn ò lè dá mọ́ bó ṣe wà yẹn, torí àwọn ọmọ méjì nínú àwọn ọmọ ẹ̀ wọ́n ti ṣe dáadáa kí má sọ nǹkan mi. So Prime Boy ó nídìí láti ṣọ́ ẹnu ẹ̀ gidi, ó nídìí láti ṣọ́ ẹnu ẹ̀. Yes, àwọn ìyá ẹ̀ bàbá ẹ̀ wọ́n lè sọ pé ṣọ́ orí ara ẹ̀ o, má jẹ́ kó ṣe kinní, yes, but kò ń ṣe pé kó wá lọ síbẹ̀ yẹn kó máa lọ sọ nǹkan tó sọ. Ara ń kan àwọn èèyàn, àgàgà wa àgbàlagbà wa bíamọ, ara ń kan wa.
Ẹ ṣeun ìyá wa.
Ara ń kan wá seriously. So tó bá wá, ẹ bá sọ̀rọ̀, ó ṣọ́ ẹnu ẹ̀.
Ẹ gbọ́ ayé Ẹ monitor kìíní yẹn. Ṣé rédíò ẹ bẹ̀rẹ̀
Ó ṣọ́ ẹnu ẹ̀. Okay sir.
Ẹ ṣé mọ́mì, yes. Hello sir, the last caller, ayé wẹ̀wẹ̀ ọlọ́mọdé last caller. Yes sir.
Ok, alájẹ kálẹ̀.
Yes.
Ẹ kó ẹ pàtàkì náà.
Yes sir, yes sir.
Ẹ kó ètò náà.
Yes sir.
Lọ́wọ́ bá lọ́wọ́ ká
Àmín, àmín, àmín sir.
Lórí iṣẹ́ ọ̀rọ̀ Prime Boy.
Yes sir.
Westco ló gba Prime Boy bẹ́ẹ̀ nígbà tí oríṣi owó gbé lórí platform yìí láti kiri fún Prime Boy láti fi jáde. Ẹ̀gbọ́n tó kọjá ìtàn nísìnyí tó ń ṣe pé tó ń ṣe yìí. Lọ́lé oríṣiríṣi nǹkan, àwọn oríṣiríṣi nǹkan ló ń wáyé nígbà táwọn tó wà ní kóòtù náà tí ká mọ náà tó ń pa náà pé Prime Boy àti pé ó fi kan gbá nǹkan pé tí nǹkan tí kò gbọ́ yẹn pé ó fi kan gbá Mohbad nígbà tó wà sílé ní kóòtù. So nísìnyí máa ń ṣe ìtọ́jú pé kán bí tọ́jà tó wá fi ẹ̀ tán nísìnyí tó bá lè tó fún àwọn pípọ̀ yìí, àwọn èèyàn fẹ́ kó ṣe Christmas níbẹ̀ yẹn náà fi lè sọ fún tó fi jáde. Ìgbà tó wá lè tó fún tó jáde tán bẹ́ẹ̀ nísìnyí, ẹ̀yìn ẹ̀wọ̀n kan tó fi kọ́pì ìtàn dábì pé nísìnyí máa ń ṣe kó jẹ́ pé wẹ̀ fún lówó kò yẹ kó máa lọ sọ kọ́ yẹn pé kán lọ sí Mohbad kí ní sọ̀rọ̀ owó Mohbad jáde ṣé kán lè get justice fún. So gbogbo nǹkan tó ń sọ yẹn náà kò make sense tí ẹ bá wò bẹ̀tẹ̀ àwọn tó pé kán gbé wá, ẹ bá gbé wá náà tó wá tó ń ṣe the same thing kọ́, torí tó wá ní fáàtì lẹ́nu ni fáàtì lẹ́nu kó máa gbé jáde ní tí káyọ̀ tí máa mọ nǹkan tí wọ́n máa fi tó máa fi bá wọn jáde ní court. Bẹ́ẹ̀ fáàtì wà lẹ́nu ẹ̀ tó ti háìdẹ̀ ní tí o ti ká mọ̀ ọ̀dọ́ ní kọ́mítò gbé jáde kí ló kàn gba bàbá ń kọrin, ọmọ ń kọrin? Ṣé bí gbogbo ọmọ pé ọ̀rẹ́ ẹ̀ ní náà, ṣé òun àti bàbá, ṣé bàbá ẹ̀ ọmọ tó sọ yìí nísìnyí, àjọ tó sọ yìí nísìnyí, ṣé wọn àti ẹ̀jẹ̀ bí ọ̀rẹ́ ni? Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ ló kú ìlà ọ̀rọ̀ fìdí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ òun ló fìdí tẹ́wà tó kì í máa ṣe pẹ̀tọ́ yẹ kí ìrírí yẹn nísìnyí máa ṣe ó yẹ kó máa tó fáwọn yẹn náà ní kó máa ṣe handle case yẹn ni kò fún ọ ní láìsí àwọn ọmọ nǹkan bẹ́ẹ̀ ṣe ìgbóná wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà mọ bàbá tó ń sọ tó kó yọ bàbá tó kú yìí, òun náà máa gbọ́n kankan pa ẹ̀. Gbogbo àti sọ pé òun tí wọlé oníkan pé wọ́n ti bá ti látòkè láti sàlẹ̀ látòkè wọ́n jẹ́ lọ́lọ́ bàbá àti ìdọ̀wọ́n gbà tó sọ pé ó tó ní bájẹ́ wà lọ́ba àti mọ́tò Mohbad tí wọ́n yẹ pé gbogbo tó wọ́n sọ ní sọ kí wọ́n ní pàtàkì àfihàn níbẹ̀ ní. Tó ń tẹ̀mí kan tó wọ́n ní pé tí wọ́n gbé dé tó bá sọ dáadáa fine, tó bá sọ dáadáa Ọlọ́run gbogbo bàtà náà máa mú.
Àmín.
Kò sẹ́ni tẹ́ bá rúri, ẹni tó bá rúri ní ó sọ rí tó bá wà nù wọn, òun náà máa wà, òun náà máa lọ, òun náà máa lọ, òun náà máa lọ, òun náà máa lọ pẹ̀lú ẹ̀. Torí pé kò sí nǹkan tó wà bẹ́ẹ̀. Ó kó láti ibìkan bọ́ síbi kan, ọlọ́ba kìíní kan ní peace kan lónìí kan kí wọ́n àti peace tó láyà ara wọn, kí ló kan peace nínú kọ́tà tó gbogbo ojú ti ẹ̀ náà wọ́n láti Ìkòròdú yẹn kí tó kan Obama peace nínú táǹsọ̀.
Ẹ ṣe.
Tí ẹ̀pẹ̀ nǹkan bá tí ẹ̀pẹ̀ nǹkan bá gbẹ̀mí ẹ̀yà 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 máa wíyà ẹ̀ pé kankan wà láàrin yẹn, nǹkan tó ti fi ṣe jẹ. Torí pé mo bá ti sọ pé kó jáde nínú mọ́tò fine, tí wọ́n ní kó jáde kó kí ló gbẹ pé wọn àti ìyàwó ìjọba jọ ń jà, kò yẹ kí mo bá kó ní ẹ̀jẹ̀ bó ṣe jẹ́ ẹ̀jẹ̀ yẹn bàbá wò dáadáa.
Yes ma, ẹ ṣe sir.
So bẹ́ẹ̀ Ọlọ́run á máa fún yín Bẹ́ẹ̀ gbọ́ Ẹ bá mi kí ayé bọ̀bọ̀ àti ìyẹn ọ̀kan láwọn.
Àmín sir. Yes sir.
Ẹ bá mi kí gbogbo wọn.
Ẹ ṣeun sir, yes sir. Ẹ̀lú ẹ kó ẹ̀mí ọ̀sán ni ará Amẹ́ríkà máa ń wà lọ́sàn-án lásìkò yìí, àbáàrò.
Àmì ẹ̀ka sàn àti wà lọ́sàn-án, almost 12:30 right now.
Ok, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò ìgbọ̀n.
Ẹ̀ka sàn o.
Ẹ̀yin lè máa jẹ́ the last caller.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma, ẹ ṣeun.
Àti wa Àdùkẹ́ Adúfẹ́ Léwì.
Ẹ ṣeun.
Ẹ kú ohun. Yeah. Mo ní kí n dá sí ètò ní ìbọn mi ní so much. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé èmi ò mọ wáì tí à ń pàrọwà fún Prime Boy. A ní láti pàrọwà fún. Ṣé bí ó níbi tó wà tẹ́lẹ̀ before ká tó gbà jáde? Ẹ ó máa padà síbẹ̀ ni, kò lè. Ó máa padà síbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ibi tó máa padà sí nìyẹn. Tó bá wù àwọn ìyá àti bàbá ẹ̀ wípé bó ṣe wà látìmọ́lé tẹ́lẹ̀ yẹn ó tẹ́ wọn lọ́rùn, ẹ̀dẹ̀ ó máa padà síbẹ̀.
Ó máa ga.
So a ní láti tó bá dé àsìkò tó fẹ́ lọ ṣe inquest or whatever, tó bá wù kó sọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá wù kó má sọ, á padà síbi tó ti bọ̀. Yeah, as a matter of fact, because ó ti ń jẹ́ kí a máa regret wípé wọ́n ti ẹ̀ gbà jáde, ó ti ń jẹ́ ká máa regret, but a ní láti regret, ó máa padà sí ibẹ̀. I don't care nǹkan tí ó wà láàrin òun àti Wùnmí. Mo send kinní kan sí yín because fídíò yẹn ó ti go viral, ibi tó ti ń sọ yí pé my best kinní kan kinní kan, best ẹ̀ tó ní Wùnmí ní best òun. So yes, whatever tó bá ṣáà ń ṣẹlẹ̀ láàrin wọn, kò ìyẹn ò ń ṣe problem tiwa, but somebody will definitely go down for the death of this boy. Yes, tó bá jẹ́ pé òun náà ló máa go down for it, all well and good. Yes. A ní láti pàrọwà fún, a ní láti bẹ̀bẹ̀ pé kó sọ nǹkan tójú ẹ̀ bá rí, kò ní láti sọ, kò ní láti sọ, kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ ṣeun mà, àǹtí Abímbọ́lá, ẹ ṣeun. Ẹ ṣeun, yes. Ẹ jẹ́ kí adákọ̀ yẹn dúró ná, kí a lọ tó fi yẹn ṣẹ́ omi mu. Ẹ má dẹ̀ táwọ́ sí wa, ká táwọ́ sí padà. Ẹ jẹ́ àmà lọ́dẹ ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ká tó wà lórí olóòtú, ẹ ọ̀rọ̀ kékeré méjì kan mo fẹ́ fi.
Tẹ̀fẹ́ chípẹ̀ síbẹ̀, ọ̀yà.
Fi síbẹ̀. Aláwọ̀kọ́, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ Prime Boy tí a discuss ní ìrọ̀lẹ́ yìí, mo fẹ́ jẹ́ kí àwọn òbí wa
À ń gbọ́ yín, ẹ máa bọ̀ yín bọ̀.
kí wọ́n rí ọ̀rọ̀ yìí ká fi kọ́gbọ́n ni, nítorí pé
Bẹ́ẹ̀ ni.
Pàápàá jùlọ ká mọ irú àwọn ọ̀rẹ́ tí àwọn ọmọ wa.
Ṣé orí YouTube lẹ́tí wò wá bí?
Ọ̀rẹ́ tí àwọn ọmọ wa tí wọ́n máa bá dòwò pọ̀, tí wọ́n máa bá ṣe Kí àwọn ọmọ wa kí wọ́n mọ irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, nítorí pé
Ẹ ó yẹ voice note ní kẹ́ bá wa send mọ́. Ok, ṣé ń gbọ́ rédíò lọ́wọ́ yìí?
ayé Mohbad, Prime Boy.
Ok, hold on, hold on. Ok, ó yẹ, hold on, ẹ hold on, ayé mẹ̀mẹ̀ ẹ bọ̀rọ̀ kọ́ bọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ni pé àwọn òbí wa pátápátá, pàápàá jùlọ ọ̀rọ̀ Prime Boy tá Ó yẹ káwọn òbí wa ká fi kọ́gbọ́n ni nípa ìwà tí Prime Boy wù.
Tá à ń sọ, ok.
Nígbà ayé Mohbad, ọ̀rẹ́ ló jẹ́ sí Mohbad láti kékeré, ṣùgbọ́n nípa fọ́nrán tó ló ń jáde pé ó ń dà pé ó ń bá Wùmí gan lájọṣepọ̀, irú ọ̀rẹ́ wo ló jẹ́? Ó yẹ káwọn òbí wa kan ti ara ilé yìí Ká fi kọ́gbọ́n pé àwọn ọmọ wa, irú ọ̀rẹ́ tí wọ́n á máa yàn.
Ká fi kọ́gbọ́n. Ká mọ̀ ọ́.
Ká mọ̀ ọ́.
Ẹ ló mà.
Hello sir, ṣe ẹ ṣe gan sir, ẹ káàbọ̀ láti Egypt.
Ìṣẹ́jú kan. Ìṣẹ́jú kan péré.
À ń wo Egypt ń bẹ̀rẹ̀ náà ni.
Mo rí pé rápálá wọlé ni, mo rí pé rápálá wọlé ni. No, rárá, wọ́n làwọn wo àwọn program Egypt.
Mi ò tẹ̀ mọ̀ pé ẹ travel, mo kàn rí pé mi ò rí ní YouTube, mi ò rí ní rédíò, mo kàn já sí Ghana ẹ̀ àmì Egypt ni mo ní ẹ̀ ibi táwọn ọ̀gá kọ́ni wà rèé. So àwọn tó wá ń gbórin yẹn sí nígbà tẹ lọ Egypt yẹn, àwọn yẹn tó lágbára, orin burúkú, àlùjọ.
Tẹ ẹ jójójójó, tẹ ẹ jójójójójó.
Oríṣiríṣi náà ń gbèsè àlùjọ burú. Àwọn pọ̀lẹ́ àwọn díje lè má tún yàtọ̀ kẹ̀ alájọ òsèlè àrùn. À ń gbórin yẹn, a kàn ní káàkiri ní ẹkú jẹ́ takuntakun.
Àwọn ayé bọ̀bọ̀ náà ta wọ́n sí lórí orin yẹn.
Àwọn ayé bọ̀bọ̀ ló
Àwọn ayé bọ̀bọ̀ ni wọ́n wà nísàlẹ̀, wọ́n wá ń ta wọ́n sáwọn èèyàn.
Nínú wọ́n ta bọ́ wọn jẹ́ ká mísì pé ẹ̀sẹ̀ síbẹ̀ wọ́n dájọ́ akànjọ́ lọ ni à ń gbọ́ ifá ẹ̀pẹ́ tó fa àwọn ẹ̀pẹ́ lẹ́fà.
Ẹ ṣé ma. Yes, ma.
Ayé bọ̀bọ̀ gbogbo ìyàwó kúrú ẹkú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe mà.
Òun dàbò sa ọ́.
Wọ́n náà gbọ́ pé a ti ń lọ pé lásìkò wọ́n náà rò pé àwọn máa rọra àwọn wọlé. Ẹ jẹ́ máa lọlé ká lè lọ ṣe mi mo sí díẹ̀.
Ẹ ṣeun ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá pátápátá o, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin ojúlówó tí ẹ bá wa dá sí ètò àtẹ̀yìn tí ẹ ráyè wọlé pé ojú òní tí wà láṣẹ Èdùmàrè.
Àmín.
Iná ọmọ òkú níjó gbogbo wa, a ò ní màsàrí ọmọ kó tó dìgbà tájọ máa pàdé. Lórúkọ mi Ayébọ̀bọ̀ àti Àdùfẹ́ ilé Akéwì àkí pé ire o, ire kàbìtì.
Ire kàbìtì tó. Ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat ọ̀nà lọ́kọ̀ mi á pàdé ní abala ètò wa tó ń bọ̀. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.